Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ètò ìrànlọ́wọ́ ìgbòkègbodò ọkọ̀ afẹ́fẹ́ tí ń lo afẹ́fẹ́ gáàsì ni ó ti ṣe ìrànlọ́wọ́ fún ètò ìkòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fàjúrò sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lórí àmì ẹ̀yẹ tí wọ́n fún àwọn abẹnugan. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ti ké gbàjarè fún ìrànlọ́wọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù àgbàrá òjò èyí tó dé bá wọn. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe kọlù sí àwọn ènìyàn kan tí wọ́n sì gbàgbọ́ pé Fúlàní ni wọ́n, tí wọ́n sì ṣekú pa ọmọ ológun. Àwọn ẹ̀yà kan ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ọmọ Yorùbá tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn látàrí pé wọ́n gbá ọ̀kan lára wọn lọ́wọ́ mú wípé ó ní ìwà ìdígunjalè. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣojú United Nations ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Israel ni wọn kò lè ní ìgbàgbọ́ nínú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden àti igbákejì rẹ̀ Harris. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flamingos ni wọ́n ti tẹ ọkọ̀ létí lónìí lọ sí ìlú Santo Domingo fún ìgbáradì ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ètò àkànṣe ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì ni ó ti ṣe ohun ìrànlọ́wọ́ fún ẹ̀ka ètò ìbádòwòpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní ọdún mélòó kan sẹ́yìn. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóyẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Mohammed Idris ló fi eléyìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ní àwọn ibùdó fún àwọn ọkọ̀ tí ó ń lo afẹ́fẹ́ gáàsì yìí tí ó pọ̀ níye dáadáa látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àǹfààní ńlá ni ó jẹ́ wípé àwọn nǹkan báyìí ó wá pẹ̀lú owó péréte lórílẹ̀-èdè Nàìjíríà tí ó sì yàtọ̀ sí owó pẹtrol àti owó dísù. Ó sọ di mímọ̀ sí iwájú pé eléyìí náà ni yóò tún ṣe ìrànlọ́wọ́ fún owó ìgbòkègbodò ọkọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdá 60. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí náà ni ìṣòro ìgbòkègbodò ọkọ̀ àti yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ló mú kí ìgbésẹ̀ náà wáyé, èyí tí ó fi mú kí àwọn ọkọ̀ náà wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti ìgbòkègbodò ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní Ọlọ́run ti ṣe ìbùkún afẹ́fẹ́ gáàsì fún, tí ó sì dára kí a lò ó ní ọ̀nà tí ó yẹ. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àmì ẹ̀yẹ tuntun tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún abẹnugan Tajudeen Abbas, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ṣáájú ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi àmì ẹ̀yẹ kan dá aṣòfin àgbà ìyẹn Godswill Akpabio lọ́lá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ lọ́jọ́ Ìṣẹ́gun àná, wọ́n ní àmì ẹ̀yẹ tí wọ́n fún Akpabio tí ń ṣe àmì ẹ̀yẹ GCON ni ó yẹ kí wọ́n tún fún ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin torílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé pé adájọ́ tuntun àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Kékeré Ẹkùn ni wọ́n fún ní irúfẹ́ àmì ẹ̀yẹ tí wọ́n fún Godswill Akpabio. Eléyìí ló wá mú kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin jókòó lónìí láti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà abẹnugan wọn ni wọn kò dàgbà àbí wọn kò ní ohun tó ju ti àwọn lọ, torí náà wọ́n gbọ́dọ̀ gbé àwọn gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́ kí orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ rólé apá kan dápá kan sí, gẹ́gẹ́ bí wọ́n ti Ṣe sọ nínú ọ̀rọ̀ wọn níbi ìpàdé èyí tí ó wáyé lónìí. Àwọn ọmọ Yorùbá ní apá ìpínlẹ̀ Borno ni wọ́n ti ń tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ènìyàn lórílẹ̀‐èdè àgbáyé àti lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ìṣẹ̀lẹ̀ ìkọlù àgbàrá òjò ṣe dé bá wọn. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ Yorùbá náà ní ìpínlẹ̀ Borno, Saka Ganiyu Abiodun, òun ló fi eléyìí léde ní ọjọ́ Ìṣẹ́gun àná ní ìlú Maiduguri wípé àgbàrá òjò náà ló ti ṣe ìpalára fún ilé àwọn àti bí àwọn ṣe ń gbé ìgbésí ayé wọn. Bákan náà, ìrètí ti tán fún àwọn nípa ti ìkọlù àgbàrá náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àsìkò yìí àwọn kò ní oúnjẹ, àwọn kò ní ilé mọ́ lórí gẹ́gẹ́ bí ìkọlù yìí ti ṣe wáyé. Abíọ́dún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ilé-iṣẹ́, àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tó fi mọ́ ìjọba láti tètè dìde ìrànlọ́wọ́ fún àwọn láti lè rí pé àwọn ní ìgbé ayé tó ní ìtumọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú pé ṣíṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn ni yóò mú ìnira dínkù fún àwọn ènìyàn wọn ní apá Borno lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí àwọn ọmọ Yorùbá ní apá ibẹ̀ náà ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n bá lè ṣe fún àwọn lásìkò yìí, òun ni kí wọ́n ṣe fún àwọn láti mú ìnira tí ó dé bá wọn látàrí ìkọlù àgbàrá òjò yìí dínkù. Àwọn afurasí agbésùmọ̀mí tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n gbébọn rìn káàkiri ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ṣekú pa ọmọ ológun méjì. Bákan náà ni wọ́n pa ará ìlú méje tó fi mọ́ olórí ìlú Eguma ní ìjọba ìbílẹ̀ Àgàtù, ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin àná tí ó ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Benue ló ti wá sọ di mímọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Audu Sule, wípé àwọn afurasí darandaran Fúlàní yìí ni wọ́n ṣe ìkọlù sí ìlú Eguma ní nǹkan bíi aago 3 ọ̀sán tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣekú pa àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé àwọn ọmọ ológun tí wọ́n wà ní agbègbè náà ni àwọn arábí yìí ti yìnbọn fún tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn tó fi mọ́ olórí ìlú náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin àná ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ó ní ìgbà kẹrin rèé tí àwọn arábí yìí tí wọ́n jẹ́ Fúlàní yóò máa ṣe ìkọlù sí àwọn ará ìlú wọ̀nyí láàárín oṣù 4 àbí oṣù kan sẹ́yìn. Ó wá sọ di mímọ̀ wípé eléyìí ló ti dàbí ètò ìdúkòkò sí ètò ààbò ní apá ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá. Ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Sylvanus Anini, ló wá ti sọ di mímọ̀ wípé àwọn kò tí gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n tí àwọn bá gbọ́ sípa ìṣẹ̀lẹ̀ náà, àwọn yóò fi ojúlówó ìròyìn léde. Ilé púpọ̀ àti àwọn nǹkan mìíràn ní àwọn ọ̀dọ́ Irete ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpalára fún ní agbègbè tó jẹ́ ti àwọn ọmọ Yorùbá ní ibìkan tí wọ́n pè ní Ṣíwájé ní apá ibìkan tí ń ṣe ìpínlẹ̀ Kaduna lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìjà náà ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú Sunday tó sì wọ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù kẹwàá. Wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Haúsá kan ṣe rápálá wọ ilé arábìnrin kan tí ó jẹ́ ọmọ Yorùbá ní ìlú tí àwọn ọmọ Yorùbá fi ìdí kalẹ̀ sí ní agbègbè náà. Wọ́n sì gbà lọ́rùn ọwọ́ mú pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ jí arábìnrin náà ní nǹkan ni. Eléyìí ló jẹ́ kí wọ́n mú lọ sí ọ̀dọ̀ olórí ìlú náà. Nígbà tí wọ́n mú débẹ̀ ni arákùnrin yìí tí ń ṣe ọmọ Haúsá ti bẹ̀rẹ̀ fún omi. Wọ́n ní gẹ́lẹ́ tó mu omi yìí tí arábìnrin kan tó jẹ́ ọmọ Yorùbá gbé wá fún un ni ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé omi tí wọ́n gbé fún náà ni ọmọ Yorùbá gbà lọ́wọ́ ọmọ Haúsá kan tí ń ṣe obìnrin èyí tí wọ́n fi lọ gbé fún wọn. Ní eléyìí ló mú ikú ọmọkùnrin náà wáyé. Eléyìí ló wá túmọ̀ sí bí àwọn ọ̀dọ́ Haúsá ṣe bínú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ba dúkìá wọn jẹ́, tí wọ́n sì ń dáná sun ilé àti ọkọ̀ wọn. Ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ di mímọ̀ wípé òun kò lè gbàgbọ́ pé gbogbo nǹkan tó jẹ́ ìní òun tó fi mọ́ ọkọ̀ àti ohun ìní òun ni àwọn ọmọ Haúsá tí ń ṣe ọ̀dọ́ yìí ti ṣe ìpalára fún. Wọn wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ké sí ẹni tí ń ṣe alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú náà wípé kí wọ́n tètè wá dóòlà ẹ̀mí wọn, nítorí pé àwọn ọmọ Haúsá yìí ni wọ́n sì ń dúnkòkò ikú mọ́ àwọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, ASP Manisa Hasan, ni kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àbí kó dá padà lẹ́yìn tí wọ́n pè é fún ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin fún United Nations, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Nikki Haley, ni ó ti sọ̀rọ̀ sí làásìgbò yìí tí ó ń wáyé ní orílẹ̀-èdè Israel. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Israel wípé kí wọ́n má gbàgbọ́ nínú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden àti igbákejì rẹ̀ Kamala Harris. Eléyìí ló fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ìṣẹ́gun. Haley sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Israel ni wọ́n gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe láti mú ààbò tó péye wá sí orílẹ̀-èdè wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun gẹ́gẹ́ bí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Republican Party ni òun kò ní rọ orílẹ̀-èdè Israel láti má ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Ó wá sọ di mímọ̀ wípé òun yóò ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Israel láti rí pé wọ́n ṣe ohun gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti àwọn ènìyàn tí wọ́n ń dúnkòkò mọ́ wọn. Ó ní wọn kò gbọ́dọ̀ ṣe àṣìṣe yìí láti fi inú tán Harris àti Joe Biden torí pé wọn kò mọ ohun tí wọ́n ń là kọjá. Orílẹ̀-èdè Israel ni wọ́n sì ń tẹ̀síwájú láti ṣe gbogbo nǹkan nípa ààbò fún orílẹ̀-èdè wọn ní àsìkò yìí. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Under 17 Flamingos, ni wọ́n ti tẹ ọkọ̀ létí kúrò lórílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀sẹ̀ 2 tí wọ́n yóò fi máa ṣe ìgbáradì ní ìlú Santo Domingo ní orílẹ̀-èdè Dominican Republic. Àwọn agbábọ́ọ̀lù yìí àti àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n tẹ ọkọ̀ létí ní pápá ìṣeré Nnamdi Azikiwe, pápákọ̀ Nnamdi Azikiwe ní ìlú Àbújá, níbi tí akọ́nimọ̀ọ́gbá wọn Bankole Olówó Òkèrè ti fi ìṣáájú dárúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù 21 tí yóò máa ṣe àmúlò níbi ìdíje náà, èyí tí yóò máa gbìnàyà láti ọjọ́ 16 sí ọjọ́ 3 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ní ìgbàgbọ́ wà pé wọn yóò gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí wọ́n bá gúnlẹ̀ sí ìlú Santo Domingo láti gbìnàyà ìgbáradì wọn. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kìíní níbi ìdíje FIFA Under 17 Women's World Cup pẹ̀lú orílẹ̀-èdè bíi Dominican Republic, Ecuador àti New Zealand. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìfilọ́lẹ̀ àwọn ọkọ̀ ìgbòkègbodò tí wọ́n ṣe àmúlò afẹ́fẹ́ gáàsì ni ó ti ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ètò ìdòwòpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fajúro sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi àmì ẹ̀yẹ tó ga jù dá aṣòfin àgbà Akpabio lọ́lá. Àwọn ọmọ Yorùbá ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè fún ètò ìrànlọ́wọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù àgbàrá òjò èyí tí ó dé bá wọn. Àwọn afurasí agbésùmọ̀mí Fúlàní ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ènìyàn kan tí wọ́n sì pa olórí ìlú tó fi mọ́ àwọn ọmọ ológun. Bákan náà la mú wá fún yín wípé àwọn ọ̀dọ́ tí wọ́n wá láti ẹ̀yà Haúsá ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ọmọ Yorùbá níbi tí wọ́n fi ìdí kalẹ̀ sí ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì bà ọ̀pọ̀ dúkìá wọn jẹ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣojú fún United Nations, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nikki, ló ti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Israel wípé wọn kò gbọdọ̀ fi iná tán ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti igbákejì rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Under-17 Flamingos ni wọ́n ti tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Santo Domingo fún ìgbáradì wọn ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.